Anybody tí bá ń ta ko sẹ̀ríà lọ nílẹ̀ káàró òjìrè, ó ti kọ́kọ́ gba kan pé ọ̀dẹ́dẹ̀rìn, nítorí aláìmọ̀kan dẹ̀dẹ̀rìn ni. Ṣé afẹ́pẹ́gún, afẹ́fẹ́yàwó, afẹ́kọ́yàwó, bóun láti mójútó pó ẹgbẹ́ wọn gbogbo àwọn ètò yẹn tó jẹ́ ìgbésí ayé tàwa náà pẹ̀lú àlàwọ̀ sàrìsì personal, Islamic personal law. Ṣé ìtẹ́ mi ni pé káwọn máa ń lò kí á ní tí yín tẹ́ gbé kalẹ̀ kẹ́yà lò information gbogbo ẹgbẹ́ rẹ̀ bóyá ṣẹ̀dá court kò ní possible láìláì, bóyá ní possible. Olórí burúkú tàbí aláìmọ̀kan, èso lórí burúkú, aláìmọ̀kan ló fẹ́ sọ̀dọ̀ lórí burúkú nìkan ló lè takò. Mọ́tàkù wá o, governor mọ́tàkù wá o, honourable mọ́tàkù wá. Tó bá ti gbé wá síwájú rẹ̀ ní àwọn mùsùlùmí nìkan wọn tàbí kọ́ lọ bí lọ́yà lè fẹ́ tó mọ́ sọ pẹ̀lú confidence pé ẹbí lọ́yà lè rí kẹ́ ẹbí lè rí kò ní parọ́ fún ọ torí tí wọ́n kọ́ school ni. Àmì ìdí nǹkan wa, ẹ má takò wá o. Mùsùlùmí tí ọba máa ń parẹ́ wọ́n má takò wá o. Ẹni tó bá takò wá, tó bá pa wá lára, àbó ti attempt láti kọlù wá, ọ̀rọ̀ rẹ tó bá tó tẹ́lẹ̀tẹ́lẹ̀ yọ dàrú. Sọ ẹ̀yin yẹn wa, ṣẹ̀ríà, àṣàríàtul Islamiyya, òfin ṣẹ̀ríà, àwọn dèdèrìn tí wọ́n lọ́tẹ̀ inú, wọ́n ń taako, wọ́n ń bó ìbú torí wípé àwọn kan nù wọn tó kọ dìdìrìn tó yẹ gẹ́gẹ́, wọ́n á máa ń tí ń takò, wọ́n á máa ń táwa gan sọpá fẹ́ ṣe àábì orí, àábì ọwọ́, àápààyàn, kò sí ìgbóṣe rọrùn pàápàá olóòfin sẹ̀ríà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ before àti dìsìn. Ìyẹn kọ́ là ń wí, kò dẹ̀ possible. Wọ́n sọ pé ìyẹn là ń wí ọgọ̀. Ó yẹ kó ọgọ́ mọ̀ pé àwọn abẹ bá fẹ́ kò ní ṣeé ṣe. Ewé rẹ̀ ń wí gbà náà sọ́wọ́n mọ́ òfin sẹ̀ríà jẹ́ ń wí alahawalu saksiya ní Islamic personal law, ó ti wà ní òfin Nàìjíríà, kò ṣe é takò. Torí tá a bá ní pẹ̀sẹ̀ lọ́dọ̀ ìjọba, ìjọba ni ìjọba dandan tẹ̀lé òfin tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ ni. Ṣùgbọ́n ṣé àwọn òfin tí a máa ń rí pẹ̀sẹ̀ fún lọ́dọ̀ ìjọba yìí sáà ní ìdí ẹ̀ wọ́n wọ́n dáhùn wọ́n ìdáhùn yóò kó àwọn ibi tí mo pè ọ́ nídìí yóò a ní ìdí ẹ̀. Kí ló dé? Tẹ́lẹ̀ bọ́ bá fẹ́ fẹ́yàwó àbọ̀fẹ́ kọ̀yàwó, àwọn nílànà tí wọn tó lè wọ́n ká máa ṣe lọ́dọ̀ wá bí Christian fẹ́ fẹ́yàwó, wọ́n fẹ́ kọ̀yàwó, ẹ̀yin náà mọ́ sí wọ́n pé àwọn lọ kóòtù tí Christian ní Christian, ó ti wà ní òfin táwọn náà gbàgbọ́ tí wọ́n torí ẹ̀dá kóòtù tí wọ́n lẹ̀. Gbogbo òfin tí Christian Nàìjíríà tó gbàgbọ́ nípa rẹ̀, wọ́n lọ mú wá ní England ni. Custom law tí àwọn ará England ni wọ́n develop ló ń jẹ́ customary law in Nigeria. Níta Christian gbàgbọ́ nù, torí pé tẹ́ ẹ bá wòwe wọn, òfin tí Christian lò lónìí tó gbàgbọ́ tí wọ́n force lé lórí Nàìjíríà lónìí, tẹ́ ẹ bá wòwe Bíbélì, ẹ lè rí 2% nínú Bíbélì, nínú ìwé, nínú òfin. Ó dàbí fẹ́ẹ́ sọ pé ẹ lè rí kankan mẹ́. Bíbélì sọ wípé ẹni tí wọ́n bá mu ọtí pípa ni kí wọ́n pa, ẹni tó bá ṣe ṣìnà, ẹni tó ní ọjẹ́ kan lẹ̀ ló kò pa. Ìwọ ní bẹ́ẹ̀ nù customary law, but ìtò wù wọ́n náà ní customary law wọn, wọ́n ní tó wà wọn nù. Àwọn òfẹ́ sẹ́ríà, àwọn ọ̀dẹ̀ common law, common law, mo gbé o, mo ṣe mistake. N tó wù Christian wọn náà ní common law. Àmọ́ òfin tó gba òfin táwọn ará England ṣe ni wọ́n gbé wá sí Nàìjíríà náà develop. Ẹ gbogbo ẹni bá ṣe law ni wọ́n máa kọ́ yẹn ní school. Tó ní secret òfin tó ń pè ní common law. Common law ní ti Christian, wọ́n ní tọ́fà wọn nù. Àwọn lọ́wọ́ ní kóòtù tí wọ́n pè ní high court magistrate tí wọ́n nù. Àwọn oníṣẹ̀ṣe, àwọn náà ní custom law ti tàwọn náà, wọ́n náà ní customary law. Àwọn ni wọ́n ní èyí tí ń bẹ lọ́jà ń bẹ̀wọ̀n. Bófin sì sọ pé kí wọ́n kọ́ kóòtù ti Christian, lòfin sọ pé kí wọ́n kọ́ kóòtù ti oníṣẹ̀ṣe. Àwa mùsùlùmí, ìta àwa ní ẹ̀ pè ní sẹ̀ríà. Wọ́n wá gbá gbogbo sẹ̀ríà ojú ayé ànábì, wọ́n ò gbà lọ́wọ́ wa. Sẹ̀ríà bó ṣe wà ní Al-Qur'an, wọ́n ò gbà lọ́wọ́ wa. Ẹ máa gbọ́ ó lè àbí wọ́n gbà gbogbo ẹ̀. Èyí tí wọ́n gbà náà pè ní fi al-awali ash-shakhsiyya, yẹn ni pé Islamic personal law. Wọn ò gba ìtọ́jẹmọ́ criminal, ìtọ́jẹmọ́ òdòdó kankan, wọn ò gbà. Ẹdùn tí wọ́n á gbà wọn, gbogbo àwọn bàbá wa fara mọ́, ó ti wà ní òfin Nàìjíríà. Kò possible ká béèrè sẹ̀ríà, òun náà lá béèrè. Ẹnu tí wọ́n àbòsí márùn ní bẹ́ẹ̀, àbòsí mélòó? Márùn ló fi jẹ́ pé kíní yìí revolution. Àbòsí aláwọ̀kọ́ ni pé níjọ́ tí àwọn ti bí ń gbófin tiẹ̀ wá, gbogbo tí wọ́n fẹ́lẹ̀ fún ọ, àwọn ni wọ́n fòfin bá a ṣe máa ń pààyàn lẹ̀ láàrin Christian tó kó alẹ́rú àtàwọn tí èsè mùsùlùmí, kì í sófin Islam àbí. Gbogbo àwọn òfin ìfìyàjẹni pátá tí mẹ́nu òfin Nàìjíríà tẹ́ ń gbé lọ kóòtù tẹ́ fi ń dájọ́, Islam kọ́ ló gbé lẹ̀. Ẹ̀rẹ̀ fọ́ọ̀sì ẹ̀lẹ́yà lórí àwa náà sì rèé, kò sí tá a lè ṣe. Kóòtù sì rèé tẹ́ ti ní tó lo òfin rè, kì í ṣe kóòtù tíá, òfin rèé tó òfin tíá. Ṣùgbọ́n òfin tàwa, ẹ wá ní ẹgẹ́ ntọ́pọ̀ ńbẹ, ẹ wá mú díẹ̀ ńbẹ, ẹni náà lè faramọ́ àbí ìyẹn náà pè ní sharia law. Wọ́n dẹ̀ ní Ẹlẹ́ẹ̀kejì, ẹ wá ní pé wọ́n lè kọ́kọ́ tù tí a náà, àmọ́ nílẹ̀ Yorùbá, látara pa àwọn mùsùlùmí ó béèrè láti ìgbà tí Christian ti ń lo kóòtù tí àtòfin tiẹ̀, tí ẹlẹ́bọ oníṣẹ̀ṣe ń lo tiẹ̀ àti kóòtù ẹ̀ àtòfin ẹ̀, ẹ̀ wulẹ̀ bá wa sọ nǹkan kan, tọ́lá náà bá yín sọ nǹkan kan láti gbà yẹn di sìn. Ẹ wá dúró owó táwa náà ti gbà, àwọn oníṣẹ̀ṣe ẹni bá fi ilẹ̀ ni ẹgbọ́n mi sìn. So kápá náà bá fi ọ̀hún sẹ́yìn lẹ́sìn kóòtù táwa, ẹwà dúró tá a ti rí mẹ́, ẹwà dúró àtúnṣe tí ó ti ṣe, ẹwà dúró àǹfààní tá a ti kíni tá a ti jẹ. Ẹlẹ́ẹ̀kẹta, tí mùsùlùmí tó bá lọ kóòtù yín tó yẹ kẹ́ ẹ lè dànù, òun náà ti tó ti kọjá ayé ẹ̀, ẹ wà lófin yín fún ọ̀pọ̀lọpọ̀ state tí ìbá sí state tó lọ ṣàtúnṣe láìpẹ́. Táwa bá fẹ́ ìyàwó níbàámu Kùránì wa, ìyàwó ẹyọkan lófin tí ó ń bẹ ńlẹ̀ lọ́gbà, ìyàwó ẹyọkan, ìyàwó mọ́sánà wa illegal ni, ọmọ tó bá bí ọmọ àlè ni lójú yín. Sóyún rọrùn? Ẹ mú ẹ fi authority ẹ fi pọ́n àwọn òfin tìbí ilé authority yẹn tọmọ ìpé òun náà ló ń gba òfin tàà náà wọlé, àbí kí ló dé tẹ́ ẹ fi help wa kẹ́lẹ́ bá máa fi pọ́n àwọn náà lè kẹ́dá wà náà dàtí alẹ̀? For your information, gbogbo ẹgbẹ́ ìbóyá sharia court kò ní possible láìláì, bóyá ní possible. Olórí burúkú tàbí aláìmọ̀kan, èso lórí burúkú, aláìmọ̀kan ló fẹ́ sọ̀dọ̀ lórí burúkú nìkan ló lè takò. For your information, bí ó ṣe jẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá ṣe pọ̀ tó yìí, only one local government a sì lè cite pé nílẹ̀ Yorùbá yìí sharia court mẹ́mẹ́. Ó yẹ wí ni o, torí pé ẹwà ní local government mẹ́mbẹ́ gbogbo ilẹ̀ Yorùbá, Ọ̀ṣun lásán 30 local government mẹ́mẹ́, kò sí sharia court ọ̀kan mẹ́mẹ́. Káàkiri pé Lagos State mẹ́rẹ̀ sharia court kan mẹ́mẹ́, àwọn kan lọ́kàn request fún ní àwọn olófin pé ẹ jẹ́ kí sharia court náà wà nígbà pé méjèèjì kú náà ti wà ọ̀n bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀ pé kò lè níyì ni nígbà tí ọ̀dọ́ ọmọ ìyá rẹ̀ yòókù adé tí ẹ máa ń bẹ́ẹ̀ gbogbo tẹ́lẹ̀ ní sàtàkùn tẹ́lẹ̀ sàtàkùn dìdìrín àtakò ní ẹ̀tẹ́ ìmọ̀ àtakò sí. Ìkejì ni pé sọ ọmọ tí ń lò bí òfin ni gbogbo tó fi jẹmọ́ rí. Mo fẹ́ sọ fún yín ń tọ́pọ̀ jù mbẹ́, afẹ́fẹ́yàwó, afẹ́kọ́yàwó, ọ̀rọ̀ gbèsè, ọ̀rọ̀ àyáwó láàrin ara wa, ọ̀rọ̀ afẹ́pégún ṣẹ́jú mi, ọ̀rọ̀ afẹ́pégún, gbogbo àwọn kan bá ń lọ mẹ́mẹ́. Ẹ dàpọ̀, ṣé afẹ́pégún, afẹ́fẹ́yàwó, afẹ́kọ́yàwó, bó láṣẹ mójútó gbó ẹgbẹ́ mi, gbogbo àwọn ètò yẹn tó jẹ́ ìgbésí ayé tàwa náà pẹ̀lú àlàwọ̀ àti personal Islamic personal law. Ṣé ìtẹ́ mi ni pé káwọ̀ máa ń lò kí á ní tí yín tẹ́ gbé kalẹ̀ kẹjá lò ká máa lò automatically? Everybody tí bá ń ta ko sẹ̀ríà lọ nílẹ̀ káàró òjèrè, ó ti kọ́kọ́ gba kan pé ọ̀ dídìrín, nítorí aláìmọ̀kan dídìrín ni. Aláìmọ̀kan bá ti sọ̀rọ̀ ní ó ya dídìrín, àbí tí aláìmọ̀kan ní ọ lásán yóò ṣe dídìrín, àmọ́ tó bá ti sọ̀rọ̀ báyìí tó sì bá ìmọ̀kan sọ̀rọ̀, ọ̀rọ̀ kí ló sọ? Dídìrín. Number two, ẹ̀yin mùsùlùmí tí ò bá mọ̀ nítorí ọmọ gan ǹjẹ́ pé Nàìjíríà lọ́mọ, ǹjẹ́ pé Nàìjíríà gàdá ọ̀ lajú ọmọ jẹ́ pé Nàìjíríà ó kì í ṣe expert of law bí àwọn lọ́yà ọ̀bá lọ bí ẹlẹ́rìí pé ṣẹ̀ṣẹ̀ yá lọ sí ń bẹ, kí ni òfin sọ? Òfin sọ wípé tí a bá fẹ́ yan adájọ́ sẹ̀ríà kóòtù, tó bá ti ní sáná, kò ní di primary school, secondary school, kò ní ìkọlọ kankan, torí ní primary school, secondary school, kò sí primary school kan, kò sí university kankan. Ọmọ English ni ọmọ kankan pa òfin wa. Òfin wa sẹ̀ríà lárúbá wọn fi kọ́. Ẹ bá lọ ilé kí ni ó sì kíni ni ọmọ nígbà tó bá fi dé sánáwì, ó ti mẹjọ tó máa sí kíni tó máa dá. Nígbà òfin wo sì máa fi kájú sánáwì lọ, ó ní tá a bá ti rí ẹ̀ tó lọ sánáwì, tó bá ti dé sánáwì lọ́wọ́ dòní tí mo sọ ẹ̀ dọ̀la, tó bá ti lọ sánáwì, ó lè yà adájọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn adájọ́ tí ń gbowó adájọ́ pẹ̀lú àwọn adájọ́ bákan náà, gbogbo adájọ́, adájọ́ lọ sánáwì wa nínú Islam àtàdájọ́ tiẹ̀ náà tó lọ ka professor tó kó tó di adájọ́, tó di professor kó tó di adájọ́, ìjà kan náà jẹ́ wọn máa gbọ́ wọn gbowó náà ni owó ẹnìkan á lè máa ju kíni lọ ẹlòmíì lọ bẹ́ẹ̀. Kí ló dé tẹ́ yí àwa ní sáà? Kí ló dé nígbà tá a bẹ̀rẹ̀ sí máa béèrè ilé ìsìn ká pé ọba nọ́mà tó jẹ́ Muslim tó ọmọ gan, ó yẹ kó béèrè pé ẹjẹ́ tó àwọn afá lọ, àwọn afá gan ìmí ìbẹ́nu wọn náà tí ọmọ ẹjẹ́ àtọ àwọn tí wọ́n mọ̀ nípa Nàìjíríà lọ, ọmọ nípa Nàìjíríà ọ̀dẹ̀ sọ̀rọ̀ nípa rẹ̀. Kí ló fẹ́ expect kí àwọn sọ pé tó bá bá wa ní bọ́ọ̀jà, a máa bọ́ọ̀jà náà? Kí ló tó fi lè wá fi dìdìrìn àbá wa? Òfin tí tó jẹ́ lẹ́bọ wọn hà lọ́wọ́ rẹ̀, ó ní àpíkọ̀tù ní Òṣogbo mẹ́wọ̀n, ó ní nìbàdàn, ó ní lẹ́kọ̀ọ́, ó ní ní Abẹ́òkúta, ó ní káàkiri ilẹ̀ Yorùbá lófin tàwọn ẹ̀rí ṣẹ̀ṣẹ̀. Ó tó lápíkọ̀tù tó gbé bá lọ kóòtù ìlú yẹn tí ọ̀tẹ̀ Ọlọ́run tó lè àpíìsì kíni àpíkọ̀tù wọn. Ẹ wá ní káwọn mọ̀sẹ̀ kankan, ẹ wá ń takò wá, táwọn bá takò wá. Mr Governor ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ ní takò sẹ̀ríà o. Ẹbí lọ́yà yín léèrè, ẹbí léèrè pé báwo ni sẹ̀ríà wa kò takò òfin Nàìjíríà? Wọ́n ní kẹ́ ẹ fún wa, wọ́n ní a máa ní ìdíkà lọ sí house àwọn òsì tá a bá lọ, ẹni ọ̀nà rébù tó bá takò wá, ẹgbẹ́ wọn kò tó nílá rí mọ́. Ẹ bá gbé ìtumọ̀ fẹ́ sọ níbí báyìí, kò sí ẹnì kankan tí ó change ẹ̀. Lóòótọ́ àní agbára, ṣùgbọ́n ẹni tó ní agbára jù nínú gbé síwájú ẹ̀ yóò sì rí bẹ́ẹ̀. Ẹnikẹ́ni ẹni tó ní kọ́ jẹ́ ní olóṣèlú ní a máa present ọ̀rọ̀ sẹ̀ríà wa láti sin lọ ní èdèkéde mọ́tàkù wa. Mo ti sọ bó ṣe rí títa wa ni kọ̀pọ̀ jẹ́mọ́ oníbi tí wọ́n wá, wọ́n ti níbi tí wọ́n lọ. Christian ẹni tẹ́ lọ, ẹ̀yẹ lẹ́bọ̀ ẹni tẹ́ lọ, ibi táwọn wà máa lọ, wọ́n ibi tẹ́ ẹni ká lọ. Muslim tí ó bá tó wá, kò sí tẹ́ fẹ́ ṣe. Olùbẹ́mọ̀ Muslim tó wá tó lọ́wọ́ wá sẹ́yà kóòtù gán, kò sí tẹ́ fẹ́ ṣe fún ó lè gba kóòtù mi lọ, wọ́n lè gbàgbọ́ nù.
Kí ló bá takò wá sí nípa bẹ́ẹ̀? Tẹ́ ẹ bá takò wá, mi ò ní agbára kata lè fún mú yín ju tí mo fẹ́ sọ ilẹ̀ yóò ṣiṣẹ́. Wàláhì ọ̀sẹ̀, wàláhì ọ̀sẹ̀, wàláhì ọ̀sẹ̀. Àyà tí ń bẹ́nu Al-Qur'ani wà ọ̀sáyè láti tú ni. Má takò wá o, governor, má takò wá o, honourable, má takò wá. Tó bá ti gbé wá síwájú rẹ̀ ní àwọn mùsùlùmí nìkan wa, tàbí kọ́ lọ bí lọ́yà léèrè tó máa ń sọ pẹ̀lú confidence pé ẹbí lọ́yà léèrè, kẹ́ ẹbí léèrè, kò ní parọ́ fún ọ torí tí wọ́n kọ́ school ni. Àmì ìdí kan wa, ẹ má takò wá o. Mùsùlùmí tí ọba máa ń parẹ́ wọ́n má takò wá o. Ẹni tó bá takò wá, tó bá pa wá lára, àbótí attempt láti kọlù wá, ọ̀rọ̀ rẹ tó bá tó tẹ́lẹ̀tẹ́lẹ̀ yọ dàrú. Wọ́n lè máa rí muskila tó burú ju muskila tí gbogbo Nàìjíríà ní láàrin ọdún kàtà àbọ̀tà wà lẹ́nu ìjọba yìí. Muskila 24 years ní epo Nàìjíríà láti tó ti bẹ̀rẹ̀, láàrin 24 years ó sì ju ₦200. Kò wá sí ìjọba kan tó wá láti ayé Ọbásanjọ́ báàbù, àmọ́ náà kó gbogbo muskila yẹn láàrin ₦200 péré ní epo wá di láyé Buhari o, tó jẹ́ dèdè bíi 24 years tá ti ń dìbò, tá ti ń ṣèjọba alágbádá. Àwa lu alágbádá ti sìn nígbà tó kan Yorùbá láàrin one years and a half, ₦200 wá times five. Àdánwò Nàìjíríà ń àdánwò tí gbogbo agan bá Tinubu bẹ́ẹ̀ lọ́nà pé kọ́lọ́wọ́n yọ wá kó mẹ́ ọkàn ọ̀gá wa, ó tó kàwọ́ ọmọọṣẹ́. Irú àdánwò bẹ́ẹ̀ tó jù lọ lẹ́lọ́kọ méjì yọ ọkàn lé ayé rẹ̀ ní òjijì ní short time tó bá tako sẹ̀ríà. Nítorí sọ kò sí onítọ̀hún tó bá tako tẹ́ẹ̀lẹ̀ rí lára rẹ̀, ìbínú Ọlọ́run ni. Nítorí pé mùsùlùmí wọ́n ti kọ́kọ́ jẹ ẹ̀gànná wípé láti 1960 30 gbòmìnira tí wọ́n ti tú wálẹ̀ pé ká dá sẹ̀ríà court sílẹ̀. Wọ́n bí adájọ́ àgbà léèrè láyé Arẹ́gbẹ́ lóṣogbo náà, wọ́n ti bí léèrè wípé wáyé àbí court àwọn oníṣẹ̀ṣe rè, títa Christian rè, ti magistrate àbí nǹkan títa àwọn Muslim kan, kí adájọ́ àgbà sọ? Ó ní à kò sí. Ẹ tó wá ń béèrè, gómìnà ti ń béèrè ní àkílódé òfin sí òun béèrè ẹbí everybody léèrè. Kò sí lọ́yà tó bá mọ̀ nípa òfin yìí ó tọ́kọ̀ òfin yìí ó yóò sọ pé àìbéèrè wa ni. Tó bá wá dípa wá béèrè, honourable kan wá takò wá ní house, ó tó jẹ́ ipò kankan mọ́ tí ó tó honourable, èyí tó sì jẹ́ yóò sì dàrú. Bó ṣe gómìnà kò ní kú òbí tọ́wọ́ àwọn èyí tó sì ń bẹ lọ́wọ́ rẹ̀ yóò bàjẹ́. Ẹnikẹ́ni tó bá yọ jẹ́ tó bá takò ètò ìgbésí ayé tí a káàbí jẹ́ mùsùlùmí, ẹni wọn bá tẹ́ gẹ́kù tọ́sẹ́kù ní òfin Ọlọ́run yóò da ntọ́ bá rí òkú nù dáadáa ní ọ̀nà rẹ̀ yóò dàrú. Tó bá wá fẹ́ kọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tó fẹ́ káyé rí ọmọ dá, kíkò rí ọmọ pọ̀ sí, bó ṣe gómìnà, bó ṣe honourable, bó ṣe lọ́yà, bó ṣe ẹni tó rí ọ jẹ́ dáadáa rí ọmọ pọ̀ sí, má tako ìfẹ́ Ọlọ́run. Wọ́n ti gé tẹ́lẹ̀, má tako ìtọ́lọ́ yọ̀ǹda fún wa orí ọ̀fẹ́ tíá. Àti lè ṣàdáyẹrí Christian pẹ̀lú kóòtù ẹ̀, a lè ṣàdáyẹrí oníṣẹ̀ṣe pẹ̀lú kóòtù ẹ̀. Kò wáyé wọ́n ṣàdáyẹrí ìtawà àwọn ajẹ́ bí ìwé èrè àbí ó sì lè rí pé mùsùlùmí torí ẹ̀ lé pé ó lè gbọ́ tí mò ń wí iye kó náà máa yarí. Ẹgbẹ́ tí kẹgbẹ́ tí bá ń bẹ lórí ìjọba tí a bá gbé síwájú rẹ̀ tó bá takò, àwọn tí ń bẹ ń bí ẹgbẹ́ òun tí wọ́n bá kó ń bẹ̀, wọn àtúnjẹ́ èèyàn mọ́, ẹgbẹ́ òun tó jẹ́ èèyàn mọ́. Àfi táwọn tó takò ń bá kó wọn á lè máa jẹ́ èèyàn. Bí ó ṣe rí nu, ẹ sọ pé tabbat yada abi lahabi wa tabba, kì í bá àti ni ma agna anhu maluhu wa ma kasaba sayasla naran dhata lahab wa imra'atuhu hammalatal hatab fi jidiha hablum min masad. Àyà yìí lọ́lọ́run fi dé pẹ̀lú ẹ̀tọ́ dánrú ẹ̀wò tó fẹ́ di grace ànábì wa Muhammad salam. Ìtawà náà ṣe tàyórí mímbà ní mọ́tòkà mímbà tó pé aṣọ fọlọ́run lọ́jọ́ kan pé àwọn aráàlú ń dá aláàbò ká bá wọn tọrọ àwọn òsì tó ń kẹtọ bẹ̀tù wọn náà ló ní mímbà rí, ìwọ lọ́run lọ ní mọ́sálásì àtọwọ́dọ̀ rẹ̀ fún alójó kí ilẹ̀ owó tó sùn, ilẹ̀ òsìsù tó jòfin bẹ̀rẹ̀ sí máa rọ̀, ó sì rọ̀ lọ ni èrè kẹfẹ́ rọ̀ lọ́jọ́ lásán tó rọ̀ níjọ́ keje, ó tó rọ̀ níjọ́ kẹta. Aláṣẹ ọ̀rọ̀ àwọn èèyàn ọba tó gba àdúrà jọ̀hún ètí mo wí náà yọ gbà, àmọ́ ẹni tí ọba takò wa ayé rẹ̀ ọmọ dá. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala alhamdulillah.